Wọn lè ṣe pé kí n pè bóyá máa tẹ kíní kan mọ́. Nọ́mbà kan, nọ́mbà kọ́ tún ring sórí ẹ̀ ní kò pẹ́ tóun sọ̀rọ̀ ní nọ́mbà wọlé sórí ẹ̀. Call yẹn wọlé. Àbú mummy ẹ̀ bí nǹkan ni ó kọ́kọ́ sọ̀rọ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ Rachel ló kọ́kọ́ sọ̀rọ̀. Nígbà tí Rachel sọ̀rọ̀, tí yà sọ̀rọ̀, mo ṣá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ti yí padà o. Èmi ti ṣe ìjọ̀rọ̀ mọ́ lọ́wọ́ pọ̀rọ̀ ti yí padà. Mo ti sọ gbogbo bí nǹkan ṣe lọ fún wọn níbẹ̀. Wọ́n ti ń jáyà. Mo sọ fún wọn pé èmi ò ṣe kíní o. Mo ní èmi ò ṣe Táíwò tèmi sọ fún wọn. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní ìwọ náà ò fẹ́ sọ pépà di owó. Mo ní ó easy pé tèmi bá mọ báyẹn sọ pépà di owó, ṣé èmi náà ò ti ní ní owó lọ́wọ́? Mo ṣá sọ bẹ́ẹ̀ fún lórí fóònù. Ó ní ayé òun ti bàjẹ́. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún pé ìwọ ló mọ̀.
Ṣàlàyé fún wọn pé ó ti kú àbí?
Èmi ò wá sọ fún pé ó ti kú torí yẹn sọ pé kí n gba owó normal, èmi náà mo kúkú máa ń gba owó náà lọ́wọ́ wọn. Owó tá ọ wá máa send, bóyá boyfriend ẹ̀ nìyẹn kọ́ send 7,000.
Èló ló sọ pé kán wá wá?